Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ǹjẹ́ ká lè mo dé ọmọ adúró fọ́sílẹ̀ òtítà lè mọ wọ̀lú ọmọ arẹrù mẹ́sọ̀ ojú yìí ọ̀bániseré kò bá ní dọ́rẹ̀ẹ́ lónìí. Ìyẹ́mẹ yẹ́mẹ yẹ́mẹ gbẹ́kẹ́ ẹkùn olókèrè wèé jérò ọ̀tọ́ bọlé famayọ orò ń kùnyùmùyùmọ́ fẹ́ sọ̀rọ̀. Èmi Àkàndá máa sàlọ̀ kí n tó jà, màmá pàrọwà, màmá sàlọ̀ síwájú ìjà, sọ́wọ́ gangan ní síwájú ijó, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sànmílé fógun. Ẹmú ẹ kì í ṣe bíi tẹran, kì í ṣẹran bí òrè.
Pẹ̀ràn Yorùbá
Ẹmú ẹ nà kì í ṣe bíi tó ń ṣe Ọlọ́run.
Ń sùn ju ogún mọ̀dé.
Ọ̀nìlèmí Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ojú àmọ́ tìmí kí n tó gé nǹkan jẹ, bọ̀tì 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 kí n bá gé nǹkan jẹ, ojú àtúmọ̀ tìmí láti pọ̀ ọ́ lẹ̀ padà.
Nation ní Tiwa ẹjẹ́ àrèlé o.
Èyí tájá fi bọ́mọ rẹ̀ ṣeré ní fi gé jẹ.
Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn.
Ọ̀rẹ́ ẹni lónìí ó lè padà dolórí ọ̀tá ẹni lọ́la. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀tá ẹni lónìí ó ṣeé ṣe kó yí padà kó dolórí ọ̀rẹ́ ẹni lọ́la. Ẹni tí mo ti fìgbà kan pè ní ọmọ ìyá mi rí, ẹni tí mo ti fìgbà kan pè ní ọ̀rẹ́ mi rí, ẹni tí mo ti fìgbà kan pè ní olùkù mi rí, lónìí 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 lórí ọ̀rọ̀ Yorùbá Nation á di ọ̀tá. Bọ́bá wa di lọ́la lè parí ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí nípa Kóìkí, Kóìkí Media, Kóìkí Media, ẹ gbọ́ mi dáadáa, Kóìkí Media. Pẹ̀lú ògo Ọlọ́run, tí Kóìkí bá fún mi lésì lórí ọ̀rọ̀ yìí, màá dismantle ẹ̀. Ẹgbẹẹgbẹ̀rún ẹnjìníà òdẹ ní lè rí tó padà.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Àìlọ́rùn ọ̀pọ̀lọ́ kìí ṣe tàìrí nǹkan jẹ. Bàbá dákẹ́ tá a sọ̀rọ̀ kìí ṣe táì kìí ṣe páàrí nǹkan tí ń ṣẹlẹ̀. Èmi Àkàndá dákẹ́ kọ́ má bàa bàjẹ́ látọwọ́ mi ni. Ṣùgbọ́n mo wá rí i pé tá a bá ní á dákẹ́ ta rẹ ní bá ní dákẹ́ ni, bá a bá ní apanumọ́ kínní yíyọ́ padà wá gbẹ̀yìn ọ̀ǹtí wa. Olóyè Sunday Igboho ṣá, olóyè Sunday Adéyẹmọ, ẹ forí jèmí fún talẹ́ ni o. Mo mọ̀ pé ẹ fẹ́ràn Kóìkí dáadáa. Ó dáa kéèyàn sẹ̀yàn ká má bàa ṣẹ́ lọ́hùn. Wọ́n sẹ̀yìn lónìí kí má bàa ṣẹ́ lọ́hùn ni.
Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ dojú ọ̀tá
Ẹnu tí ń ko Kóìkí ti pẹ́ tẹ̀mí Àkàndá ọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n tí mo mọ̀ nípa rẹ̀.
Lọ.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ngbà tí mo attack Maureen, tí mo attack Maureen lórí ọ̀rọ̀ Kóìkí yìí náà ni.
Bọ́ká bá ń lọ kàtí sẹ̀mẹ̀ ń dáná tá.
Attack tí mo fún Maureen nígbà yẹn kì í ṣe pé bóyá Maureen ò ní fact lọ́wọ́ pẹ̀lú nǹkan tó ń sọ, ṣùgbọ́n mi ò fẹ́ kí Kóìkí ó kó ẹrẹ̀ yí olóyè Sunday Igboho lára ló jẹ́ kí n máa gbìyànjú kọ́mọbìnrin yẹn ó má fi sọ̀rọ̀.
Ló máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dojú.
Henceforth, láti òní lọ, èmi Àkàndá ń sọ, mò ń sọ, olóyè Sunday Igboho kọ́ lọ sọ o, gbogbo agitators tí ń bẹ ńlẹ̀ Yorùbá ńlá ń sọ wípé Kóìkí kì í ṣe agbẹnusọ fọlóyè Sunday Igboho mọ́ láti wákàtí ọ̀wọ́ ìlọ.
Lóyìn. Ẹ jẹ́ àrẹ̀lé.
Tó bá tún sọ̀rọ̀ lọ́la, tó bá sọ wípé òun gbẹnu olóyè Sunday Igboho sọ̀rọ̀, èmi Àkàndá attack ẹ̀, àwọn èèyàn tí ó dẹ̀ attack ẹ̀ yọ̀pọ̀ jágbára rẹ̀ lọ.
Wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí.
Ìdí ni pé tá a bá ń bẹ̀rù alájákájọ́ mọ́ ṣe bóun là ń bẹ̀rù. Àpọ́nlé àti ọ̀wọ̀ tá à ń fún Kóìkí kò deserve ẹ̀, ṣùgbọ́n torí olóyè Sunday Igboho la ṣe fún ọ lápọ́nlé. Tó bá ti wá, o ti wá gungire kọjá ewé, Ó ti gbẹ́bọ̀ rẹ kọjá oríta, ó gbé sàárà kọjá mọ́sálásí, ó sì gbé ìpèsè kọjá ṣọ́ọ̀ṣì.
Ọmọ Yorùbá jàrèlé, èyí tá a ṣe lóko ẹrú tó ilé tí.
Kí ni Ọláyọmí Kóìkí ṣe? Díẹ̀ kínkínní ni wọ́n sọ ń bẹ̀, ṣùgbọ́n tó bá jáde, tó bá fèsì sí ọ̀rọ̀ yìí, màá dismantle ẹ̀ bí mo yẹ sọ. Ẹgbẹẹgbẹ̀rún ẹnjìníà wọn ò ní lè rí tó padà.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́.
Kí ló fà á tẹ̀mí Àkàndá ò fi sọ̀rọ̀ látẹ̀yìnwá kó má dàbí pé àwọn náà ni wọ́n dálẹ̀, àwọn náà ni wọ́n tó ń ṣera wọn, àwọn náà ni wọ́n ń ṣe léṣù lẹ́yìn ara wọn? Èmi Àkàndá ò kí ń sí nídìí ìbàjẹ́. Ìdí ni wípé mo nígbàgbọ́ wípé ẹnìkankan ò disturb mi, ẹnìkankan ò dẹ̀ lè disturb mi, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, because nǹkan tí mo máa ṣe kò bá tiẹ̀ mu, nǹkan tí ẹlòmíì ó ṣe kò bá tiẹ̀ mu, gbogbo ohun tá a jọ ń ṣe kò bá tara wa mu. Ọlọ́run ọba dá wa láàyè ọ̀tọ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra mẹ́. Ṣùgbọ́n tẹ́nìkan bá ti ń lérò wípé àfẹ́mí, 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 nǹkan tèmi nìkan náà ni, ọ̀rọ̀ tèmi nìkan náà ló gbọ́dọ̀ múlẹ̀, á sọ fún wípé bí ilá bá ga ju onírè lọ, á tẹ̀ká.
Yorùbá nation là ń fẹ́ o, Yorùbá nation.
Ẹ jẹ́ kí n ti bí bẹ̀rẹ̀. Tẹ́ bá wo dáadáa, látìgbà tí Kóìkí ti di agbẹnusọ fọlọ́yè Sunday Igboho, lóríṣiríṣi ìjàngbọ̀n ti ń rọ̀ sólóyè Sunday Igboho lọ́rùn.
Lórílẹ̀‐èdè wa.
Àwọn ọ̀rọ̀ tí máa ń kó lóyè Sunday Igboho sí ìyọnu tàbí tá a fi máa ń sọ wípé a sáà kò yẹ ká ẹ sọ̀rọ̀ báyìí, a máa ti ẹnu Kóìkí wá, tàbí Kóìkí ni rúná sí rúná dá, àbí rúná sí tí rúná sí látàbẹ́lẹ̀.
Yorùbá nation, òmìnira dé.
Anybody tó bá fẹ́ jẹ́ agbẹnusọ fún yàn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní òye, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìrírí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìmọ̀, at least yóò lè guide ẹni tí ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Ní tí wọ́n fi ń pèèyàn lágbẹnusọ nìyẹn. Kì í ṣe kákàn máa pè fún ogun, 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 ìjàngbọ̀n, ìjàngbọ̀n, ìjàngbọ̀n sẹ́ni tí à ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Majority ọ̀rọ̀ lé olóyè Sunday Igboho ọ̀sọ́ tí Kóìkí máa jáde tó máa ní òun sọ̀rọ̀, olóyè Sunday Igboho sọ báyìí, but trust òòṣà kò ní láǹfààní láti sọ wípé mi ò sọ bẹ́ẹ̀. Dandan dẹ̀ ni ó máa fẹ́ ṣiṣẹ́ tọ̀ ọ́. Now, n tó kó gbogbo wa papọ̀, ó náà lọ́rọ̀ ilẹ̀ Yorùbá. So kí lọ́láyọmí Kóìkí wálé wá ṣe dọ̀sí mi wípé Kóìkí nìkan ni yóò gba Yorùbá nation fúnra Yorùbá? Ipa wo ló ń gangan kó nílẹ̀ Yorùbá? Ojú ogun ní lọ ni àbí ó ní ṣe campaign káàkiri?
Ẹ jẹ́ lọ. Yorùbá nation là ń fẹ́ o, Yorùbá nation lórílẹ̀‐èdè wa, Yorùbá nation, òmìnira dé, ẹ jẹ́ lọ.
Gbogbo àìdí àtẹlòmíì bá mú wá ni kì í wúlò lọ́dọ̀ Láyọ̀mí Kóìkí, tí ẹnìkan tí ẹnìkan náà ní dájú lójú ara rẹ̀.
Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè wọlé wá sàn. Ilẹ̀ tá jogún kó má di tàlejò.
Náà ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá, bóyá nílẹ̀ yìí lẹ wà ní àbí lókè òkun, èmi ò sọ wípé kẹ́ mọ́ bá Kóìkí dòwò pọ̀, ṣùgbọ́n mo ń fi gbogbo ẹnu sọ fún yín wípé owó tẹ́ ẹ bá ń dá fún Kóìkí, ẹ kàn fi ràn án lọ́wọ́ ni, kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation, because ẹ̀kọ́ ń wọlé, ewé ń jáde, a sì lára bàbá ọ̀yá ọlágbára díẹ̀.
Yorùbá nation là ń fẹ́ o, Yorùbá nation lórílẹ̀‐èdè wa.
Mo wí lẹ́ẹ̀kan, mo ní màá ṣẹ́ ọ̀rọ̀ kù sínú díẹ̀ kínkínní ni màá sọ níbẹ̀ lónìí. Màá kàn jẹ́ kẹ́ ẹ rí àpẹẹrẹ ìdí tí mo fi ń bọ́ ẹ̀, àpẹẹrẹ ìdí tínú fi ń bí mi, àpẹẹrẹ ìdí tí mo fi ń yọru lórí, àpẹẹrẹ ìdí Tí mo fi sọ wípé Ọláyọmí Kóìkí kì í ṣe agbẹnusọ fọlọ́yè Sunday Igboho from now to eternity, because number one, ẹnìkan kan ò yàn lágbẹnusọ, òun ló dìde bọ́ wájú tó lòun ọgbẹnusọ. Adẹ̀wò wípé ẹ̀wẹ́ ó dáa, Olóyè Sunday Igboho ọmọ Yorùbá ni, kì í sọ Gẹ̀ẹ́sì. Adẹ̀ nígbàgbọ́ wípé majority àwọn oníròyìn tí yóò wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn, Gẹ̀ẹ́sì ni wọ́n sọ. Well, tẹ́nìkan bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tí ń bá wọn dáhùn, tí ń bá wọn sọ̀rọ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ní tí gbogbo wa fi gbà wípé Ọláyọmí Kóìkí ní kó máa gbẹnusọ fọlọ́yè Sunday Igboho nìyẹn. Kì í ṣe wípé a sọ wípé kọ́láyọmí Kóìkí ó wá jẹ gàba lé gbogbo wa lórí, kì í ṣe pé a ní kó wá jẹ gàba lórí gbogbo nǹkan tí bá ń lọ nílẹ̀ Yorùbá. Náà ẹ jẹ́ ká ti bí mu gbogbo poster, gbogbo handbill, gbogbo T-shirt tí wọ́n ṣe, tẹ́yìn tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ nífẹ̀ẹ́ ìran baba ńlá yín, tẹ́ nífẹ̀ẹ́ ilẹ̀ yín, tẹ́ fowó sọwọ́ sí Kóìkí, could you believe pé Ọláyọmí Kóìkí máa tẹ̀ ẹ́, yóò sì tún fi "sponsored by Kóìkí Media", as if bí ẹni pé owó ara rẹ̀ ló fi tẹ̀ ẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators ni wọ́n ti jáde sẹ́yìn nípa rẹ̀, tèmi Àkàndá fúnra lára mi tí mò ń gbìyànjú láti panẹ́ ẹ má sọ jáde, ẹ gbàgbé ẹ, ẹ má béèrè account lọ́wọ́ ẹ̀, kó má bàa dé àkókò tó dé yìí ni. Now, lọ́jọ́ Saturday tá a lọ sí Èkìtì fún rally, nǹkan kan ṣẹlẹ̀ tí ẹ̀yin ọmọ Yorùbá ti ń bẹ nílé tàbí tẹ wà lókè òkun tẹ́ láǹfààní àti mọ̀. Possibility ń bẹ káwọn èèyàn kankan má sọ̀rọ̀ nípa rẹ̀. Àkọ́kọ́ ni pé mọ́tò wa kan ní jàǹbá lójú ọ̀nà, ọwọ́gbó ọ̀fẹ̀gbẹ́ lélẹ̀, mọ́tò yẹn bàjẹ́ débi wípé a ń láti park ẹ̀ síbì kan. Tí wọ́n bá ẹ̀sẹ̀ lọ sí díẹ̀ lónìí, kò ṣeé gbérìn mọ́. Wọ́n wọ débẹ̀, wọ́n park ẹ̀ sínú ọgbà ilé mẹkáníìkì. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé àwọn mọ́tò tí ń takú lójú ọ̀nà, wọ́n tó bíi méjì mẹ́ta. Now, àwọn bíi tí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tá a nílò láti mobilize àwọn èèyàn lọ, wọn ò wá rí mọ́tò gbé lọ. Ọ̀dà ṣe bí àwọn kan ń ṣèrànwọ́ pé ká lè get àwọn ọkọ̀ kan káwọn èèyàn láǹfààní àti máa mobilize ara wọn. Ó di kọ̀, ó di wò mí wọlé. Ẹ má wulẹ̀ dúró de kólóyè Sunday Igboho jáde láti wá sọ wípé Kóìkí ò kì í ṣe agbẹnusọ fóun mọ́. Àyàfi tó bá jẹ́ Kóìkí nìkan ni yóò máa agitate fún Yorùbá Nation ló fi tó máa jáde lọ́la wípé òun ni agbẹnusọ fọlọ́yè Sunday Igboho. Kólóyè Sunday Igboho wá jáde síta kó wá confirm ẹ̀ pé Kóìkí Media, Kóìkí nìkan ni yóò mọ ni agbẹnusọ fún òun. Ìjọ náà ni yóò kó Kóìkí nìkan tí ó máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation, because àwa tí à ń agitate nílé, èmi nìkan kọ́ o, majority wa, tàbí kí n sọ pé gbogbo wa, ẹ̀ ń lò wá nílò ọ̀bùn. Bọ́yá ẹsẹ̀ níṣe ará òkè òkun wípé àwọn tí ń bẹ ńlé wọ́n gọ̀, báwọn tí ń bẹ ńlé wọn ò ní làákàyè, báwọn tí ń bẹ ńlé ojú wọn ò tó nǹkan. No, ojú wa tó, ṣùgbọ́n ibi tí wọ́n ti tọ́ wa, ọ̀nà tí wọ́n gbà wò wá dàgbà ńlọ́fàá tá a fi jẹ́ asẹ́ ọ̀rọ̀ kúnú, tó fi jẹ́ pé ojú nìkọ́rọ̀ sí èwe, ikùn nìkọ́rọ̀ sí tiwa. Yóò bá lọ wọ́n bọ̀ wọ́n ní kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lódò òkun, ká gbó ká tó ń bẹ lẹ́nu rú wa. Now, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sọ pé kí Kóìkí wá ṣe account. Mi ní sọ̀rọ̀ púpọ̀ níbẹ̀ o. Àwọn agitators tó wá kù, wọ́n wá fohùn ṣọ̀kan wípé ókè, nígbà tí eléyìí ò ti tá àti rí nǹkan kan, ẹ jẹ́ ká pè fún ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá.
Ìgbà tá àti ìṣòṣà à ń ṣòṣà nínú ẹ̀yà tó kó èèyàn mọ́ra jù, nínú ẹ̀yà tó fẹ́ràn ara wọn jù, bá a ti máa ń sọ wípé ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, èmi Àkàndá ọ̀gbà bẹ́ẹ̀. Mo nígbàgbọ́ pé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan. Ìran Yorùbá jẹ́ ẹ̀yà tí ń ranra wọn lọ́wọ́. Still, àwọn ọmọ Yorùbá sì ready láti ṣe sí i. Kì í ṣe pé wọ́n ní o, kì í ṣe pé ọ̀sán sílẹ̀, ṣùgbọ́n nínú àìní wọn, wọ́n ní lọ́kàn láti dìde fún òmìnira ìran wọn, fún òmìnira ilẹ̀ Yorùbá, fún òmìnira àwọn èèyàn wọn, because gbogbo ẹni tí ń bẹ ń lókè òkun ló ní èèyàn. Ìyá àti bàbá wọn ń bẹ ń lé, àbúrò àtẹ̀gbọ́n wọn ń bẹ ń lé, ẹbí wọn ń bẹ ń lé. Èyí tí ò ní ìyá, tí ò ní bàbá mọ́, ó ṣeé ṣe kọ́mọ wọn wà ń lé tàbí kẹ́bí wọn wà ń lé, àwọn ọ̀rẹ́ wọn wà ń lé, wọn ò fẹ́ kíbi kankan ṣẹlẹ̀ sí wọn. Èyí tí ò wá lẹ́nì kankan lé, ó ń bẹ lẹ́mìí wọn láti padà wálé ńjọ́ kan. Àwọn agitators wọ̀nyí, wọ́n wá jáde, wọ́n fi ojú òpó síta táwọn èèyàn ti lè kún wa lọ́wọ́. Ọláyọmí Kóìkí dẹ̀ jáde láti takò ó wípé anybody tó bá fẹ́ fi nǹkan ṣọwọ́, ọ̀dọ̀ òun ni kó gbà. Ó dẹ̀ fún wọn ní account United Kingdom. Ọ̀rọ̀ bíìsì effort àwọn ọmọ ọ̀hún. Meanwhile, ipa tí àwọn agitators wọ̀nyí ń kó, gbogbo rally tí wọ́n organize yìí, tìpínlẹ̀ Ọ̀ṣun ni, tìpínlẹ̀ Ondo ni, tìpínlẹ̀ Èkìtì ni, àwọn agitators wọ̀nyí ló organize ẹ̀. Bó ṣe dùn, bó ṣe lárinrin, bẹ́ẹ̀rọ ṣe pọ̀ tó, àwọn guys yìí ló mobilize èèyàn. Káwá rubbish effort wọn, wọ́n jẹ́ nǹkan tó bá èèyàn lọ́kàn jẹ́, tó bí èèyàn nú jù. Kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ti radio station Tọ́láyọmí Kóìkí ní àwọn fẹ́ ní. Ó pè fúnrànlọ́wọ́, àwọn èèyàn dẹ̀ dìde ìrànlọ́wọ́ sí i. Bóyá rumour ni o, bóyá tó bẹ́ẹ̀ o, wọ́n ní èmi ò mọ iye ẹ̀ gangan, pé owó tó máa tó bí ₦18 million náà làwọn èèyàn kó jọ fún un kó fi ní rédíò. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ rédíò yìí lójú tèmi, mo ní radio station fún Yorùbá Nation ní Nàìjíríà ní location 9, láéláé kò lè ever wáyé, kò lè ṣẹlẹ̀ láéláé. Ìjọba tí ń bẹ lóde ò lè ever fún yín ní license, because orí social media tá a wà, à ń torment wọn already. Now, wọ́n á tún wá fún wa ní license rédíò láti tó torment wọn sí. That is ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì, ó ní wípé kò sí rédíò tẹ́ ẹ fẹ́ ní nílẹ̀ Yorùbá tó máa cover Èkó, tí yóò cover Ògùn, tí yóò cover Ọ̀yọ́, tí yóò cover Èkìtì, tí yóò cover Oǹdó, tí yóò cover Ọ̀ṣun, Kwara. Rédíò tẹ́ bá dálẹ̀ lẹ́kọ̀ọ́, ará Èkó nìkan ni yóò máa gbọ́. Ó lè fẹ́ wọ ìpínlẹ̀ Ògùn, yóò fẹ́ wọ Bẹ̀rin o. Ó lè fẹ́ wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, yóò fẹ́ wọ Bẹ̀rin. Ìdí ni pé frequency tí ń bẹ lẹ́kọ̀ọ́ ń bẹ ń Bàdàn, frequency tí ń bẹ lọ́yọ́ State ó ń bẹ lọ́ṣun State, frequency tí ń bẹ lọ́ṣun State ẹ tún lè bá pàdé ń Kwara. That is, tẹ bá ń gbọ́ frequency kan lọ láti ìpínlẹ̀ Ọ̀ṣun nísìnyí, tẹ bá ti ń súnmọ́ Kwara, yóò mọ̀ fẹ́ kú, ìmí yóò mọ̀ fẹ́ wọlé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan advice ńgbà yẹn pé kò lè work, ṣùgbọ́n gẹ́gẹ́ bí asẹ́ yìí tí ó ṣe kùnú, Kóìkí sì tẹnumọ́ báwọn fẹ́ ní radio station. Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ó ló máa ní device táwọn èèyàn ò fi máa gbọ́, yóò dàbí walkie talkie. Now, my suggestion then òun ni pé èèyàn wo ni yóò máa mú walkie talkie káàkiri láti listen sí rédíò lẹ́yìn fóònù tá à ń gbé káàkiri tó rọrùn fún gbogbo wa láti mú káàkiri lọ síbi iṣẹ́, lọ anywhere? Rédíò táwọn èèyàn bá ti lè gbọ́ lórí rédíò gangan, tí wọn ò lè gbọ́ lórí fóònù, sáwọn ìyá wa ní ó gbọ́ rédíò pẹ̀lú walkie talkie?
Ṣé ẹ rà fún wọn ni? Ẹ máa há fún wọn ni? Àbáwọn náà máa fowó ara wọn rà á? It will be a wasted effort. More advice. Now, ìgbà tí brother wa máa dá eléyìí tó dálẹ̀, anybody tó bá fẹ́ dá rédíò Yorùbá Nation kalẹ̀, ìtọ́ yẹ kọ́kọ́kọ́ wá sínú ọpọlọ ẹ̀ ní láti gbá gbogbo agitators tó wà nílẹ̀ Yorùbá tí ń bẹ ńlé, láti gbá wọn jọ sójú kan, káwá kó wọn dà sí rédíò yẹn. Kẹ́nìkan ṣe láàárọ̀, kẹ́nìkan ṣe níyàlẹ́ta, kẹ́nìkan ṣe lọ́sàn-án, kẹ́nìkan ṣe rọ̀lẹ́, kẹ́nìkan ṣe lálẹ́, ká pín àkókò yẹn láti jọ máa ṣètò fún same purpose. Bọ̀dá wa gbére eléyìí tó lòun ó ṣe kalẹ̀, lọ́ba ní kò sẹ́ni tó fóun lówó kankan fún rédíò fún Yorùbá Nation, wọ́n fóun fún media platform ní. Ọ̀dàlẹ̀ ó ń dá tiẹ̀ ṣe fúnra lára ẹ̀. Could you believe wípé bá a ṣe ní coordinators fún Yorùbá Nation láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà ni brọ́dà wa náà ní coordinators tiẹ̀? Ó láwọn èèyàn tí ń rán jáde láàyè ọ̀tọ̀. Rally Èkìtì tó wáyé tí gbogbo yín ń kí olóyè Sunday Igboho kú oríire, kú àṣeyọrí, àwọn èèyàn kan ní ọjọ́ bàjẹ́, ìbá ti bàjẹ́ láàárọ̀ ká tó débẹ̀, torí wọ́n dá rally sí méjì. Àwọn tí ń dúró dolóyè Sunday Igboho, wọ́n ṣe rally tiwọn pẹ̀lú coordinator tí wọ́n ti ní tẹ́lẹ̀. Coordinator àtọwọ́dá from Ọláyọmí Kóìkí, òun náà ń ṣe rally tiẹ̀ lọ́tọ̀, débi pé wọ́n ń drag microphone mọ́ra wọn lọ́wọ́. Tí kì í bá ṣe pé nìkan jẹ́wúrẹ́, nìkan jágùntàn, wàhálà làbá bá lẹ́kìtì. Ẹni mo fi ní ọ̀rọ̀ díẹ̀ ní máa sọ lónìí, because nígbà tí àwọn nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀, tẹ bá ní kí brother mi wá sàkáǹt, a ní let's be focus, ẹja focus, ẹja tẹ̀síwájú, ẹja kọjú síbi tá à ń lọ. Anybody tó bá fẹ́ ṣèjọba àkóyawọ́, dandan ni kíru ẹni bẹ́ẹ̀ ó ní àkóyawọ́ kọ́nà tán fáwọn tó bá kù. Ẹni tí bá ń dá nǹkan ṣe, àṣọlà pẹ̀lú wọn. Ọ̀fẹ́ kárí èèyàn kankan along, and you can't do it alone. Ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko là á pariwo lójoojúmọ́. Ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jàn mọ́. Akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún. You can't just be doing it for the sake pé mo fẹ́ gboríyìn, mo fẹ́ gboríyìn. Wọn kì í gboríyìn lórí nǹkan ìlú. Kálukú máa kópa tiẹ̀, á dẹ̀ appreciate ipa kéékèèké tí kálukú wa bá kó. Ipa tí kálukú wa bá kó lọ́tọ̀ọ̀tọ̀ ni yóò sarajọ, ni yóò wá padà dódídí. Agbáríjọpọ̀ gbogbo agitators tí ń bẹ ńlẹ̀ Yorùbá làwa fẹnu kò pé henceforth Ọláyọmí Kóìkí kò gbọ́dọ̀ gbẹnusọ fọlọ́yè Sunday Igboho mọ́. Gbogbo ìgbà tó bá sọ̀rọ̀ láyà àwọn tó jẹ́ bí olóyè Sunday Igboho gan máa ń já pé kí lọmọkùnrin sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ ẹ̀ máa jẹ́ kàyéfì fún pé ẹ ń láti bá ọkùnrin yìí sọ̀rọ̀. Gbólóhùn tí mo máa ń sọ ni wípé ẹ lè bá ẹni tó bá jẹ́ ọ̀gá ara rẹ̀ sọ̀rọ̀, a dẹ̀ tún lè bá sọ̀rọ̀, a lè gbàyànjú ni, a lè pàṣẹ fún un, torí pé nǹkan tá à ń ṣe kò sọ́gà kò sọ́mọṣẹ́. Ìfẹ́ ìlú ni gbogbo wa ní, ìfẹ́ ilẹ̀ Yorùbá ni gbogbo wa ní, ìfẹ́ orílẹ̀-èdè ni gbogbo wa ní. Now, tá a bá tètè pè kàn rókò ní kékeré, yọ́ dàgbà, yọ́ gbẹbọ. Ibi tí mo ti fẹ́ dánu dúró lónìí ni o.
Òun ni wípé olóyè Sunday Igboho tó láti gbẹnusọ fúnra wọn, kẹ́nìkankan má gbẹnusọ fọlóyè Sunday Igboho mọ́. Interview tó bá wù wọ́n láti ṣe, kí wọ́n ṣe é, because àìmọ́ jẹ́ pé gbogbo nǹkan táwa bá ń ṣe àní nǹkan àṣírí. Àìmọye ìgbà láti pè sí bàbá, pè sí kọ̀kọ̀, sọ fún un kó má ṣerú ẹ̀ mọ́. Whatever tó bá wù ọ́, tó bá wù yín lẹ́lẹ́ sọ lórí nǹkan tí mo sọ yìí. Mo ti dábọ̀ ẹ̀ kó má bàa dà báyìí, ṣùgbọ́n bí bàtà bá ń ró wálewále, ó ṣe tán tí ọ̀yà ni. Èmi Àkàndá sọ yìí, mo dúró ná